La rí gbọ́.
Ẹ kálẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ everybody. Orúkọ mi ni Afọlábí Ismail, ẹni tí Àríjà gbé sí orí fídíò pé mo gba owó lọ́wọ́ òun. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ fún gbogbo ayé, mi ò jẹ́ Àríjà lówó. Mo ta mọ́tò fún Àríjà. Kí n make a brief, mi ní láti rojọ́ jù because èmi ò kí ń ṣe oní tíátà àbí artist tí máa wọ studio àbí ṣe máa lọ prepare ara mi. I want to say the facts, then I will attach this video with the proof. Anybody ẹ lè pe òyìnbó ń parọ́. So to cut the story short, mọ́tò tí ó gbé sórí fídíò, kò sọ fáwọn èèyàn bẹ̀ pé èmi ni mo bóun ra mọ́tò yẹn tóun jẹ mí ní owó. Kò sọ bẹ́ẹ̀. Ó ní mo ní kóun lọ ta mọ́tò tóun lò ló sọ. Ẹlẹ́ẹ̀kejì, ó ní mo ṣoore fóun, kò sọ oore yẹn. Ẹlẹ́ẹ̀kẹta, ó ní almost 1 million, kò specify owó yẹn. Mọ́tò yẹn tí mo bá ra wá nígbà recession 2015 ni mo bá ra mọ́tò yẹn wá. Ní ṣókí, 1,270,000 ló gbé gbogbo mọ́tò yẹn dé. Mọ́tò yẹn dẹ̀ dé ní 1,270,000, tóun náà dẹ̀ confirm. Meanwhile, kí mọ́tò yẹn tó dé, I told you, I told him rather, ẹ̀gbọ́n, ẹ mọ̀ pé owó tí wọ́n ẹni bọ́jẹ̀tì títí yín ní 800,000 lẹ sọ fún mi tẹ́lẹ̀. Kò possible, mọ́tò lè jẹ́ 800,000. And ẹlẹ́ẹ̀kejì, mi gbàdúrà kí n ra mọ́tò tó máa tún gún sí port lápapámọ́ o. Ẹni no problem, ẹ fẹ́ ṣe show gbà yẹn ní birthday àti tó pe Pasuma gbà yẹn pé ó dẹ̀ ní mọ́tò méjì kan, ìkan ó ti gbòòrò pátápátá, ìkan ṣì ń rí yẹn tì, ìyẹn náà ní táyà bla bla. Mọ́tò àlòkù ni, kò ń ṣe tòkunbọ̀ ló ń lò gbà yẹn. Mọ́tò tó gbé sí kínní, èmi kọ́kọ́ ra tòkunbọ̀ fún nígbà yẹn. Mo dẹ̀ ní òkè lọ́rọ̀ kan, mọ́tò méjèèjì tó tà àti gbogbo owó tó fún mi lápapọ̀, kí n má take time, is 700,000 then. Àtìgbà tó ti gbé mọ́tò lọ, ẹ̀gbọ́n yìí ò kò bójú ẹ̀yìn mọ́ o. Mo pè ń jọ́ kan tí mo nídìí mọ́tò Nàìjíríà, máa sọ fún mi pé òun wà ní location ní Ìjẹ̀bú bí tọ́lọ́run ti máa mú un di sí yìí. Mi sọ fún mo lọ ṣe transaction ní area quality side yẹn ní FCMB Bank. Mo rí inú traffic ìyẹn kí yẹn lọ bẹ́ẹ̀. Mo wá ń dẹ́ pé a kó sí mi lọ́wọ́. Ọ̀tọ̀ ni kí n fún yàn nǹkan, ọ̀tọ̀ ni pé ẹni yìí ó fẹ́ rẹ́ mi jẹ. Kò tún wá ṣe tó fẹ́ rẹ́ mi jẹ lásán, ẹni tí mo gbé mọ́ra true Alhaji Tẹ̀kọ̀yé tí mo gbé wá sí ìlú yìí nígbà yẹn tó ṣaláìsí lẹ́yìn ọjọ́ 3, ẹ̀kọ́ náà bá mi foríjì wọn. Àwọn ló jẹ́ kí n mọ̀ ní Sharp Corner Hotel ní Yànà Pájà, òun àti ọ̀rẹ́ ẹ̀ kan Ayíkọ́ndú. Àwọn ló ní kí n jọ, kí n help ẹ̀, kí n jọ, kí n gbé, kí n link ẹ̀ mọ́ àwọn tèmi náà bá mọ̀. At least gbogbo àná ṣe ń ṣe náà nìyẹn. Ó dẹ̀ pé mí, ó ní kò sílé lórí ẹ̀ mọ́, kò sí nǹkan kan mọ́, ìyàwó ti sá lọ gbá kan oníṣùgbà mi fi yọ. But I have to say one or two things to this because òun tó fi lè ṣe nǹkan tó ṣe fún mi, tó dẹ̀ mọ́ pàgùn mi wà lọ́wọ́ ẹ̀, so èmi náà ní láti hide anything. 1,270,000 ló wà lọ́wọ́ ní gbogbo mọ́tò mi, 700 lẹ fún mi. Mo wá ń dẹ́ láti gbà yẹn torí pé nǹkan tó ṣe fún mi jọ́ tí ó náà wà ní location tí ó sì ní location, tó dẹ̀ gbóbìnrin sínú mọ́tò, àṣà àdúgbò mi ló wà. Mo wá dẹ́ mi sọ anything láti gbà yẹn. Nǹkan tí mò ń send yìí, màá send document mọ́tò yẹn, doc receipt. Gbogbo ẹni tẹ́ bá wà lamẹ́ríkà, ẹ confirm. Ẹni tẹ́ bá wà lẹ́fíwé, ẹ pè, kẹ́ call. Then kí n tó finalize, gbogbo ẹ̀yin tí ẹ conclude tẹ́ ẹ gbọ́ ti tèmi, tẹ́ ẹ dẹ̀ ń ṣépè fún ọ̀tá yín àtọ̀tá mi, mo tara yín sin Ọlọ́run, mo tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ fún yín because kò rí bẹ́ẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tó yẹ pé ẹ gbọ́ ti ọ̀dọ̀ mi náà, bóyá arọ́ bóyá òótọ́, àti ẹ̀yin tẹ́ advice mi pé kí n ṣàwà ṣe, kí n jáde síta, because náà nǹkan tí mo fi jáde síta ni pé àwọn tó jẹ́ witness mi, àwọn náà, ok, kí n ṣáà jáde. Tí n bá jáde, àwọn ò lè jáde. In a nutshell, gbèdé 2018, máa screenshot WhatsApp yẹn sí yín o. Ó kọ̀ ta sí mi, mo kọ̀ rí fọ́tò kan ní má bàtà lélẹ̀ àbábádélé òdúlélẹ̀ ṣé àtàìmí ní bẹ́ẹ̀ de wọn ni mi tẹ̀ mọ̀ tẹ̀ rántí pé òun ni ó send kínní yẹn nínú. Ó ṣáà jẹ́ kí n mọ̀ pé bàbá òun fẹ́ ta mọ́tò òun mi ẹ̀, mọ́tò tóun lò yìí, pé òun fẹ́ ta, òun fẹ́ rà mí, ẹ̀yin náà lè bá mi ṣe nǹkan kan. Meanwhile, nígbà tí mo gbé mọ́tò yẹn fúngbà yẹn, kò sówó lọ́wọ́ mi. Ó wá lóun bímọ, mo tún lọ bí ẹ̀ lábẹ́òkúta, bóyá màá tẹ̀ tún rí, bóyá tún rí nǹkan kan.
Ó introduce àwọn colleague ẹ̀ kọ̀ọ̀kan fún mi pé ẹ̀wù ẹ̀ tó gbé mọ́tò fún mi lélẹ́yìí o. Àwọn náà kọ̀ọ̀kan yẹn náà máa rántí ní ọdún yẹn lọ́hùn. That was 2016, tí màá ṣe mistake. Ọlọ́run wá bá mi tì wá wá náà tún fẹ́ ra mọ́tò mi. Ó fẹ́ ra mọ́tò mi tó tún máa dáwó kélekèlé, tó tún ní sanwó fún mi, torí mi jẹ́ Lanre Shitu Motors. Bó ṣe wá nìyẹn, ló bá ní àṣà conclude. That was 2000 and between 18 19 yẹn ṣá. Ó wá send owó sí mi, gbogbo tó yà sẹ́sìn kélekèlé, ó jẹ́ 680. Mo ní mo fẹ́ ta mọ́tò 1.8 million, oníwàrà 1.550 million. Mo dẹ̀ ní okay, ipe wàá fún mi ní kò lè fún mi balance mi pẹ̀lú ẹ̀ mọ́. Mo ní okay. Ó ní but torí kò sí bí ẹlẹ́dẹ̀ wa mi bá gbogbo nǹkan tí n bá sọ, ẹ má believe mi o, ẹ má trust mi o, but ẹ fa gbogbo tó kù lọ́lọ́run lọ́wọ́. Ó dẹ̀ sọ fún mi, ó ní okay, wàá lè fún mi lówó mi, àmọ́ ẹni tẹ́ ṣe rántí mi àwọn tiẹ̀ dá ní ṣókí. Wọ́n tó fẹ́ ra mọ́tò, tó tún sanwó kélekèlé, ò tún sanwó on time. Ibẹ̀ mo ti wá pé àlàyé ó tún bá kàn bọ̀. Kí má máa fọ̀rọ̀ gùn, kí má gba time yín. Mi wàá mítọ̀ pẹ̀lú mọ́tò yẹn fún àwa kọ̀ọ̀kù lórí kí n refund ẹ. Wọ́n á ní máa yọ 570 mi o. Ló bá ní kí ni ìgbà kan ó bá ṣàmúlẹ̀ ẹ̀gbọ́n, máa yọ 570 mi o. Wọ́n ní kò ṣe 570, 200 lọ́wọ́ jẹ́ mí. Mi máa ṣàyẹ̀wò tèmi o. A sọ̀rọ̀ lórí agóńjọ yẹn ni. The next thing that was this year ni mo tún wá refer sí yìí o. That was early or late, early March or late February, precisely on the 10th of March tó lọ tán yìí. Ó kọ fídíò tó gbé fún ẹ̀yìn yìí, ó ti fi threatening mi, tó send ẹ̀ sí mi personally. Ah, bóyá send ẹ̀ sí mi yẹn náà, ìpò ti send ẹ̀ bí sọ̀rọ̀ bíi méjì tó jọ ọmọ mi àti ẹ̀. Àwọn yẹn ń pè mí lọ́wọ́, mi ti wo fídíò yẹn tán pé ah, Bọ̀sùn ó gbé àbó ti gbé sí ni. Àwọn yẹn bá ní ó ní ẹ tí n bá ti sanwó lọ́ọ̀dì 25, kí n wo fídíò yẹn, pé ó náà máa gbé mi ẹ, ó máa gbé síta o. Mo ní ó gbé mi síta bí mo ní proof, gbogbo email, gbogbo everything wà, doc receipt wà tó fi jẹ́ mí lówó. Tẹ́yìn náà, àwọn tó dẹ̀ fẹjọ́ sùn tó mọ̀ pé ó jẹ mí lówó, tọ́wọ́n náà mọ̀, tóun náà sọ fún wọn tó mọ̀, but torí pé àárín wọn ò dàrú, àwọn èèyàn ní láti máa mọ much nígbà yẹn. Now wá di March 10 tó send fídíò yẹn wá, àwọn ẹ̀dẹ̀ ti advice mi pé kí n dáwọ́ ẹ̀ padà fún pé ẹni tí mò ń help tó fi lè ṣerú fídíò yìí, threatening yìí, a kò dáa, èèyàn lè ṣèyàn lè ní kó padà tó tún padà help ẹ lọ́la, pé wọ́n ẹni yìí kí n pay off compare tó nǹkan tọ́wọ́n ènìyàn náà ti sọ fún mi nígbà yẹn nínú àwọn èèyàn pé ah, àwọn ẹni tí mo bá ṣe yìí, ingrate ni wọ́n, nǹkan tó bá ń jẹ lọ́wọ́ lọ́mọ. Mo pẹ́ tá a ti jọ ń sùn, tá a jọ ń jí. Mo wà ń lo òyìnbó, ilé tí ó ń gbé, 250,000 ní máa ń san bẹ́ẹ̀. Ó gbé bẹ́ẹ̀ pé more than 4 months ló fi gbénu ilé yẹn. Ó tún máa ló máa ń dé, ó ní extra key mi lọ́wọ́. Mo dẹ̀ wá lóyìnbó, dẹ̀ sanwó ilé títí ẹ̀. Mo bá ní aláyé mi ìnáwó lọ́ọ́ March ní on the 25 March tó lọ yìí o, fún mi di ending according to advice táwọn èèyàn fún mi. Ó ní ẹ okay, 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 no problem, nǹkan kan. Unfortunately, March 16 ní ìlú tí mo wà l'Ireland bí báyìí, March 16 ní a stop iṣẹ́, kò síṣẹ́ mọ́. Nígbà tó mo pé àbí mo lè rí, nígbà tó ní March 28, mo wá pè ẹ̀gbọ́n mi lówó lẹ́ndì àti wọn pandemic o, but ẹ jẹ́ nǹkan tí mo lè ṣe by first week of April. Ó dẹ̀ ní okay. Mo wá wò pé àwọn tó bá mi sọ̀rọ̀, kó má dàbí pé àbí mo kọ̀rọ̀ sí wọn lẹ́nu. Mo wá wá 120,000, mo máa attach ẹ̀ náà mọ́ fídíò yìí o. Mo wá send 120,000 sí ní April 7. Ẹ̀gbọ́n, ẹ má bínú, ẹ gba owó yìí lọ́wọ́ mi. Ọ wá ní okay, pé ọ dẹ̀ ṣàdúrà fún mi. Ó wà nù kíní yẹn pé tó bá di May, mo wá nígbà mo máa sọ tó kù. Mo ní May 5 lẹ́yìn wọn náà máa ṣí wálẹ̀ níbí báyìí o, àti mọ̀ o. Nígbà tó dẹ̀ tún di April ending, àwọn náà pè mí kí n má gbàgbé May ending. Mo ní ẹ May tí mo dá, mo ní ẹ̀gbọ́n, àti ìṣiṣẹ́ o, bẹ́ẹ̀ ní sùúrù, ẹ jẹ́ kí n wo nǹkan tí n bá tún lè ṣe. Tó bá ṣe, tí a bá bẹ̀rẹ̀ iṣẹ́, tèmi ò bá tẹ̀ tí ì ṣiṣẹ́, àwọn tí mo lè béèrè owó lọ́wọ́ ẹ̀, àwọn á máa ṣiṣẹ́, wọ́n á sì lè ya mi lówó, but mi ìnáwó kò sẹ́ni tí mo tún fẹ́ béèrè owó lọ́wọ́ ẹ̀, but everybody ní gbogbo kíní ìbá. Ó dẹ̀ ní ẹ ok, no problem. Wàá tún pè mí again wípé ẹ báwo ni nǹkan kan. Mo ní ẹ̀gbọ́n mi fẹ́ dájọ́ tó fẹ́ yẹ lọ́rọ̀ kan. Ìgbà tó di on the 28 tó lọ ní May yìí, mo ti rí àwọn kìnìyẹn lórí Instagram tó ti pè mí pé àwọn tó mọ̀ mọ̀ mi pé aṣẹ́kùn ṣe bọ̀bọ̀ ẹ̀gbọ́n yìí ló tún fẹ́ máa ṣe báyìí nǹkan kan báyìí, wípé ẹ pé ṣé kò ń ṣe ẹni tí a jọ ilé ní tíátà yìí nǹkan kan. Mo ní kò tí ì rìn wọn ni, tó bá rìn wọn, wọn á jáde wá bọ̀. Tó bá jẹ́ pé lóòótọ́, ẹ jẹ́ kí gbogbo àjọ wò ó.
Ta ni wọ́n máa send irú fídíò yẹn sí kó tó di pé gbogbo ẹ̀yàn ayé ń rí fídíò yẹn, tó máa send ẹ̀ sí tó rí 680 tí ò ní lọ́wọ́ owó yẹn yá, tí mo dẹ̀ rí fọ́tò ìyàwó mi nínú ẹ̀? Ìyàwó mi dẹ́kẹ̀rẹ́, ó ti ní assistant tó ti tí ó pé gbà mí tí n bá stranded sí Nàìjíríà, òun ló máa send owó tèmi àtẹ́jọ́ máa fi jẹun nínú owó ilé yìí tí mo máa ń san níbẹ̀ yẹn. Tóbi tí mo kọ́lé sí ibẹ̀ kọ́ ni mò ń gbé. Àwọn tó súnmọ́ mi á mọ̀ kọ́ tí mo sọ yìí. Owó ilé inú lady náà kò mú ẹ, kò mú anything. Mi ò bẹ́jọ́ sọ̀rọ̀ yìí, màá ti sanwó fún un. Ìgbà tó wá di 29, àwọn kan wá pè mí, àwọn wá ṣe conference call pẹ̀lú èmi àti ẹ̀. Mo wá sọ fún àwọn yẹn pé mọ́tò tó wà lọ́wọ́ ẹ̀ tó wà nù fídíò, kò sọ fún yín pé mi mo ra mọ́tò fóun, èmi mo rà á fún un. Àwọn yẹn ní àwọn á bèèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé òótọ́ ni? Ẹ ẹ ẹ òun ló rà bọ́, mo sanwó ẹ̀ tán. Mo ní apáàtì yẹn, mo tún fún ní 120 nínú 680 nínú pandemic tó náà tó rojọ́ fún, tó pè mí tí mo ní dárúkọ, tí wọ́n sọ pé, "Ah, mo fún lówó ní April." Mo ní mo fún wọn, ní kí n send proof. Mo wá send proof. Ògbọ́n wọn yẹn náà wá tún bá a sọ pé ẹni tó fún ẹ lówó yìí, ní sùúrù fún un, ṣì ní sùúrù, á fún ẹ. Àwọn anígbà mo fẹ́ sanwó, mo ní màá fún nínú ẹ̀ ní June, màá dẹ̀ fún lè tó kùn July. Kò jù bẹ́ẹ̀ lọ o. Gbogbo document bá ti attach mọ́ fídíò yìí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi confirm ẹ o. Àdúrà gbogbo wa gbà o. Ọ̀rọ̀ tá a mọ̀, tá a mẹsẹ̀ kò ní wọlé tọ̀ wá wa o. Bó ṣe jẹ́ nìyẹn o. Èmi ò ní èmi ò fún lówó o, kí gbogbo èèyàn gbọ́ o. Mo ti fẹ́ ta rẹ̀ sin Ọlọ́run, mo dẹ̀ mọ̀ pé gbogbo ìṣòro ayé mi ó ti dópin nìyẹn o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o. Òun ló chance tó ń pé òun jẹ́ onítíátà. Nígbà tí ẹ̀yin tóun bá sọ pé, à ẹ ó ti ṣoore fún mi rí, tí ò sọ oore tí mo ṣe o. Mo fẹ́ pay attention nínú nǹkan tẹ́ ń gbọ́ tó wà lọ́wọ́ yín ni o, tó sọ oore tí mo ṣe o, tó dẹ̀ tún pè mí lọ́rẹ̀ẹ́ ẹ̀, tó dẹ̀ tún sọ pé almost ẹni tó bá máa ṣe orúkọ jáde, ó gbọ́dọ̀ specify, tí ó dẹ̀ tún sọ pé mi ni mo ra mọ́tò. Ẹ wá bá mi béèrè lọ́wọ́ ẹ̀ wípé èlò lówó yẹn tó pè lọ́ almost 1 million. Ẹni tó sọ pé òun ò kí ń parọ́, ẹ béèrè pé ṣé kò ń ṣe 680 ní gbogbo owó tó kó fún mi, tí mo yọ 570, tí mo fẹ́ 570 mi tó ń bínú. Agún mi ni mo fẹ́ gbà o. Recession gbà yẹn, àwọn tí mo ti gba owó business lọ́wọ́ ẹ̀, 190 per dollar ni mo gbowó. Ẹ mọ̀ business man, mọ́tò tí ìdè wọn àti calculate owó tí mo fẹ́ bá wọn gbé dé. Recession dé, ẹlòmínì kò kọ́ wọn o. Ẹni tó láàánú nu wọn ló fún mi lórí ẹ̀dẹ̀. Gbèsè yẹn wá wọ̀ mí lọ́rùn gbà yẹn. Nínú gbèsè yẹn náà ni mo ti dá òun lóhùn o. 2015 tí Buhari wọlé, tí recession dé, ẹ béèrè lọ́wọ́ ẹ o. Bó ṣe jẹ́ nìyẹn. Àdúrà gbogbo wa gbà o. Ẹ jọ o, ẹ jọ o, mi ní kí anybody believe mi o. Document tí máa attach, ẹ jọ nítorí Ọlọ́run, ẹni kíyàn kó kí anybody tó justify, ẹ confirm ẹ, kẹ́ verify ẹ. Wasalam, thank you.